Káyé lè mọ̀ pé rẹ ló ṣẹ̀dá mi o. Búyọ̀ nínú ayé mi bàbá. Káyé lè mọ̀ pé rẹ ló ṣẹ̀dá mi o. Jẹ́ káyé mọ̀ o wípé rẹ ló ṣẹ̀dá mi, jẹ́ kó mọ̀. Jẹ́ káyé mọ̀ o wípé rẹ ló ṣẹ̀dá mi, jẹ́ kó mọ̀ o. Jẹ́ káyé mọ̀ o, jẹ́ kó mọ̀. Jẹ́ káyé mọ̀ o, jẹ́ kó mọ̀. Wípé wọ́n ló ṣẹ̀dá mi o, jẹ́ kó mọ̀ o.
Ẹ káàlẹ́, kúrọ̀lẹ́.
Olúwa jẹ́ káyé mọ̀ o,
Aha.
Wọ́n ló ṣẹ̀dá mi o,
jẹ́ kó mọ̀ o. Máa lọ Skoda.
Kò sóṣó níbẹ̀.
Mega 99.
Kò sájẹ níbẹ̀. Ó ti dá mi tán o, wọ́n wá ń yọjú. Wọ́n ranjú o, wọ́n tún halẹ̀ o. Olúwa jẹ́wọ́ fún wọn pé wọ́n ló dá mi, jẹ́ kán mọ̀ o.
Rave of the moment.
Bàbá mi, jẹ́ káyé mọ̀ o, Wípé wọ́n ló ṣẹ̀dá mi o,
jẹ́ kó mọ̀. jẹ́ kó mọ̀ o.
Oyè Wọlé Kẹ́hìndé. Oyè Lámì Matthew. Fínní ọmọ ìyá Jésù Bándélé.
Àtúnidá, àtúnidá kan sẹ́ o.
Máa lọ Skoda.
Torí gbà tó dá mi, kò sọ́kùnrin níbẹ̀.
Àwo tọ̀sẹ̀ yìí ń kọ́.
Kò sóbìnrin níbẹ̀. Má jẹ́ ká tún ní dá o.
Àwo aláta ń kọ́.
Dá o.
Jẹ́ káyé mọ̀ o.
Àwo aláta ròdòròdò.
Jẹ́ káyé mọ̀ o.
Bọ́ ọ bá fún mi ní nǹkan ròdòròdò kí n fún ìyàwó mi jẹ ni.
Jẹ́ kán mọ̀ o.
Ọyá ẹ máa ṣe àẹ̀.
Jẹ́ kán mọ̀ o. Bàbá jẹ́ kán mọ̀ o.
Ébà. Sọ̀kalẹ̀. Àwọn eléyìí ní arrangement.
Káyé mọ̀ o.
Ó sì ń jó bẹ́ẹ̀.
Wọ́n ló ṣẹ̀dá mi. Jẹ́ kán mọ̀.
Ohun tí mo fẹ́ mú wá fún ọ lálẹ́ yìí, ó ní wọ́n pè ní ìbòjú òkun. Kí ni wọ́n pè ní ìbòjú òkùnkùn? Ayé ò ní farapamọ́ jẹ́ ọ́ yà. Ìbòjú òkùnkùn ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kábíyèsí Olódùmarè, ọba tó milẹ̀ tó mi ọ̀run, ọláragbárígbé Ọlọ́run tí gbálákejì, ọba tó dá wa bí wọn ò sí ta ni ọba wa wà, ọba aláhàánú, ọba aláfọ̀ṣẹ èdè, ó fi náwó láwà ní tètè rọ́rọ́, Ọlọ́run tí gbà àfin ọ̀run, ọba tí gbaṣọ lọ́wọ́ ọkú bora, olórí oyèrè òdòdó, ọba tó gbé mọ́lẹ̀ wọ̀. Ìbòjú òkùnkùn ni wọ́n sọ̀rọ̀ fún ọ nípa ẹ̀ lẹ́nìí. Ayé ò ní farapamọ́ jẹun yà. Ó ò lónìí lọ́gbọ̀ kò ní dọ̀la. Kí ni wọ́n ń pè ní bòjú òkùnkùn?
Àní báfẹ́fẹ́ bá fẹ́ akàngi oko lára.
Obìnrin kan ọdún 10 ló lò ń lé ọkọ ẹ̀.
Ìmọ́lẹ̀ òrùn ìyẹn kọ́.
Ah, níbi ọkọ ẹ̀ lọ́ọ̀fù ẹ̀ dé.
Bújáde nínú ayé mi o. Bàbá, bàbá.
Àṣé mèrè pọ́nbélé ní.
Ayé mi o.
Ògo rẹ̀ hàn láyé mi o.
Ọkọ rẹ̀ ò sì tètè mọ̀.
Búyọ nínú ayé mi o, bàbá.
Nígbà tí wọ́n ń fẹ́ra nǹkan ò lọ déédéé ńgbà kan mọ́.
Torí bàràbá sọ ètí ẹgbọ́n bàfẹ́fẹ́ bá fẹ́ ìwé àmì o.
Ó wá pe ọkọ ẹ̀ lóru. Ó sọ fún ọkọ ẹ̀.
Sọ ètí ẹgbọ́n bàfẹ́fẹ́ àmì o.
Dádì wa ní.
Bómi bá balẹ̀ á nípa o. Jẹ́ ń rọ́wọ́ rẹ̀ o nínú ayé mi o.
Ó ní ẹ mẹ́ẹ̀kì ẹ̀ láyé o.
O bàbá, bàbá, Olúwa jọ̀wọ́ o.
Ògo rẹ̀ hàn láyé mi o.
Ọkọ ẹ̀ ní kí ló rò débẹ̀? Ó ní àtijọ́ ń jẹ àwọn yìí náà ni. Ó ní ṣùgbọ́n ẹ mẹ́ẹ̀kì ẹ̀.
Mọ̀ ń bọ̀ wá jáwó aláta ní New Jersey. Ọjọ́ 3 ni wọ́n kọ̀ǹpìlìtì ìkòkò awó.
Etí ẹgbọ́n bàbá mi.
Níwọ̀n gbé kámẹ́rà tí wọ́n mọ̀ polówó ẹ̀. Obìnrin tá a wí kọ̀ ọ wá ń fi ọkọ rẹ̀ lọ láàrin ọdún 10 ni wọ́n ti ń fẹ́ra, ṣùgbọ́n wọ́n jọ jìyà fọ́dún 5. Ó wá pe ọkọ ẹ̀ pé yà yìí tó gẹ́, ó ní ẹ̀ make ẹ̀, daddy wa, ẹ̀ make ẹ̀. Ah, ó ní inú òun ọ̀bá dùn tó ń bá make ẹ̀ o. Ó ní ọmọ lọ iṣẹ́ kí n lọ kọ́ ń ṣe. Ìtẹ́fì mọ àwọn obìnrin abara méjì rèé, ọ́fàn bí ẹlẹ́gbàá bí ìjọ ọ̀lẹ̀ òní ti mọ́, ṣùgbọ́n ntọ́ lọ rèé fẹ́ ọ́gìlì débi téèyàn máa ọ́gìlì dé. Ẹ̀ tún bí mi pé sẹ́ẹ̀ kí ni ń ṣe.
Ni mo pè ní yálà.
Ọ̀kadà ní ń gùn jojúmọ́, wọ́n máa ń mú pé ìwé ọ̀kadà rẹ̀ ò pé.
Alá.
Ọba gbọ́kadà jùlẹ̀, ọ̀ ń lọ ṣe sí awakùsà.
Òun ni mo pè ní fianot.
Ayé ò ní farapamọ́ jẹ ọ́ níyà o. Ìbòjú òkùnkùn wà dáadáa, ọkọ̀ fáàmù.
Orin tá lè fi yan lọ́hùn.
Ẹ rí ọwọ́ ń lọ rèé wakùsà níbi títí ń wakùsà, èló wọn ń fún wọn? Owó ojúmọ́ 3,000. Ah, ó lélẹ̀ yìí sàn jọ̀kadà lọ. Bó ń bá lọ látàárọ̀ dalẹ́ ẹ, bó ń bá jẹun tán, tipátipá lòun fi rí 2,000 dá lájọ. Ó lélẹ̀ yìí dá tọ̀rọ̀ regular, ṣùgbọ́n iṣẹ́ awakùsà, iṣẹ́ tó le.
Jẹ́ káyé rí, jẹ́ káyé rí gbọ́ ìdí tó fi rán mi.
Wọ́n bá kọrí bọnú kòtò ní, wọ́n lè lọ jáde ní Ring Road.
Ọlọ́run jọ̀wọ́.
Ibi tá a wí sẹ́yìn mọ́ bí tí mò ń sọ ìbó ṣe jìnnà síra wọn tó. Bíi kìlómítà 1 wọ́n lè lọ jáde ńbẹ̀. Wọ́n ń wà ní òkúta oríṣiríṣi olówó iyebíye. Wọ́n ti kó oríṣiríṣi ẹ̀ hàn wọ́n. Tó o bá ríru eléyìí o, ẹ sọnù láìlọ́ọ̀nù yìí ni o. Tẹ́ ẹ bá rí funfun yìí o, eléyìí ni wọ́n ń pè ní fẹ́sípà, eléyìí dáámọ̀ǹdì nu, eléyìí kò sí góòlù nù lẹ̀ tẹ́ ń wà yìí. Ṣùgbọ́n èèyàn lè ta kọ́sọ́, èèyàn lè ṣe misítéèkì rí ńgbà míì. Ẹ sọnù láìlọ́ọ̀nù. Níjọ́ tíyàwó rẹ̀ pè é tó sọ fún un pé ẹ là láyé. Ọjọ́ kejì tó lọ bí iṣẹ́ awakùsà, òkúta ńláńlá èyí tó bá tó òkúta fẹ́spa, ẹbí àwọn tí ń wakùsà, èyí tó bá tó sáìsì orógbó báyìí, 30 million ni. Tó bá tó sáìsì orógbó báyìí, àwọn òkúta kan wà tó jẹ́ pé tó bá tó sáìsì orógbó, 30 million ni. Ó sì rí bíi méje ẹ̀. Tó bá ti ṣe wúrúwúrúwúrú, àní ẹ tó ti ń wá látijọ́ tí ti ń wakùsà kò rí òkúta rí. Ó rí bíi méje ẹ̀. Lọ́ba sọ fẹ́kejì rẹ̀ tí wọ́n jọ kónú kò ó mọ̀ tí rókúta méje ń tòun.
Olú.
Olólè náà ti tó òun ó sì wọlé. Ọba jáde.
Yẹ́gẹ́ yẹ́yẹ́.
Nígbà ó kú òkúta fún àwọn èèbó tí wọ́n ń bá wa kùsà.
Sílé ayé yìí tán.
Èèbó ni yes.
Pàtàkì tó ṣe.
Ó ló break record maximum ẹni tó rọ̀kúta jù lórí méjì lójúmọ́ látàárọ̀ dalẹ́.
Àmì àti iṣẹ́ ìyanu.
Wọ́n wá wakùsà láti ìṣẹ́jú mélòó, ó sì rí
Jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀, jẹ́ kán mọ̀.
Ó sì rí òkúta bíi méje.
Ìwọ̀n aráyé pé wọ́n lọ́lúwa ìwọ lọ́.
Ọ̀dà.
Ọmọ mi ò. Alámọ̀ mi fún ìdí kan pàtàkì láyé ohun tí mo.
Níta ṣe rèé. Èèbó bá wọnú mọ́tò rẹ̀, ló bá mú ₦10,000, ló bá fún ó ní kó lọ fi gbádùn ara ó ní kó lọ wẹ̀, kó fọṣẹ, kó bọ́jú, kó lọ gbádùn.
Dùnú tí Lè rí nǹkan sọ.
Kò tí ì tago 4 ìrọ̀lẹ́, ló bá délé, ló bá kó hàn ìyàwó rẹ̀ pé ọ̀rọ̀ tó ọmọ wí ọmọ ń sẹ́ bọ̀.
Ọlọ́run.
Lónìí òkúta méje lòún rí.
Jẹ́ káyé mọ̀, jẹ́ káyé mọ̀ pẹ́rẹ́ ló ṣẹ̀dá.
Nígbà ó dijọ́ kejì, lèkejì ẹ̀ bá ń bù pé ọlọ́mọ jẹ gọ̀kú, òkúta méje tẹ́ ẹ̀ kó fèèbó ẹ̀ mọ iye ẹ̀ ní tí wọ́n fún yín 10,000. Ẹyọ kan tó kéré jù ní òkúta òní wọ́n ń tà ń 30 million, ẹ sì rí méje ẹ̀, méje tẹ́ ẹ rí, ẹ ti là láyé.
Jẹ́ kó rí.
Ó ní bò lòun ó ṣe wàhálà.
Jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀.
Bọ́n bá fẹ́ wọ bí wọ́n yára àwọn wò, bọ́n bá ń jáde wọ́n yára àwọn wò, bó lòun ṣe fẹ́ là.
Àríṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu wọn kì í gbà ó.
Ìyẹn wá rẹ́rìn ọ wá ó lè àṣìbá ilẹ̀ gọ̀dọ̀.
Jẹ́wọ́ ara rẹ̀ náà.
Bẹ́ẹ̀ bá rókúta ẹ gbé mi ni. Ẹ gbókúta sókúta ṣe é gbé mi. Bó tún ṣe débẹ̀ níjọ́ kejì, ìkùsà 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 méjì lórí lójú kan náà.
Wọ́n ju sáìsì orógbó lọ, ó di gbọ̀ngàn, ṣùgbọ́n ó nira láti gbé mì. Ó gbé òkúta méjèèjì mì.
Burú o.
Ọba sojú fúrú, ó tún wà á lọ, ó tún wà á lọ, ó tún rí mẹ́ta míì. Èèbó tó ṣe dànsákì ẹ̀.
Àní.
Ọba lára àwọn ọyẹ lára àyàwó òun ọ̀yá, òun ò ní wábi iṣẹ́ lọ́la o.
Iṣẹ́ mi àti iṣẹ́ ìyanu rẹ̀ mọ́ kì í gbà o.
Ìbòjú òkùnkùn ayé ò ní farapamọ́ jọ ń yà.
Bá jẹ́wọ́ pé wọ́n lọ́lọ́run mi o.
Ọlọ́run ò ní wá síbi iṣẹ́ lọ́la o.
Olúwa.
Èèbó lòun fún ní ọlùdí ọ̀sẹ̀ kan. Lọ́ba délé, lọ́ba sọ fún ìyàwó báyìí kàṣá báyìí kàṣá. Ọ̀rẹ́ tó wá kọ̀ gan pé àmọ́ gbòkúta mi kò sọ fọ́rẹ́ ẹ̀ mọ́. Ó ní awo tó bá ti kọjá ọkọ àtìyàwó, awo ọ̀hún ti di awo gbogbogbò.
Mọ̀ mi wá.
Bó ṣe délé, ó sọ fún ìyàwó ẹ̀, "Ah, daddy wọ́n ti dá a báwọn, ẹ má lọ yàgbẹ́ ń public toilet níbi tá a ti ń yàgbẹ́ lẹ́yìn ìkùlé mọ́."
Jẹ́wọ́ pé wọ́n ló wà lẹ́.
Ìyàwó bá gbé báàfù nù lé, ṣe ti fẹ́ yàgbẹ́ ni? Ó yẹ yàgbẹ́ sí.
Yóò.
Ìyàwó ní bá fọwọ́ fọ báyìí, ní bá fọwọ́ fọgbẹ́ rẹ̀.
Olúwa.
Ó yàgbẹ́ lẹ́ẹ̀kínní, ẹlẹ́ẹ̀kejì tí ó yàgbẹ́ báyìí, òkúta méjèèjì wálẹ̀ ní wọ̀rọ̀wọ̀.
Wọ́n nígbà.
Wọ́n bá fọ́ nù.
Jẹ́wọ́ jẹ́.
Wọ́n fọ òkúta yẹn, ẹ sì lókúta yẹn wọ́n, ah, wọ́n lọ wọ́n.
Jẹ́ kó rí.
Ọ̀dà bá ń kó pamọ́. Ìyàwó bá kó òkúta wọn, ó fi okò inú ọ̀rá, ó wé mọ́ pílò, ó fi abẹ́ pílò.
Jẹ́wọ́ pé wọ́n ló ṣẹ̀dá mi o.
Níbo ní kókùtà yìí lọ? Ó débi sẹ́jọ́ kejì. Ńbẹ̀ wá sọ kókùtà rẹ̀, tí èèyàn bá rí irú rẹ̀, ńbo lèèyàn ti fẹ́ tà náà ni? Àbá ọgọ́ ni Haúsá tí máa wà wọn, tí máa gbé mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ oríṣiríṣi wà wọn, ẹ́jẹ̀ǹtì ọ̀gá wa nu.
Pé wọ́n ló ṣẹ̀dá mi.
Ẹ̀ẹ́.
Jẹ́wọ́ o.
Kódà káàdì rẹ̀ ń bẹ lọ́ọ̀mù, ó ti bá wa sọ pé tá a bá rókúta, Mr. Lamidi tí ò wá mọ́ ọmọ kó ti rókúta ni, ó gbókúta ni.
Ayé.
Ó bá fi káàdì lé lọ pé káàdì ni, ẹ dákun, ẹ jẹ́ nǹkan àdírẹ́sì rẹ̀ lẹ̀ torí àìbá a mọ̀. Ó sì ti sọ fún èbó para àyàwó òun ọ̀yá òun ò ní wá. Èbó wa ní ọkùnrin à ó lóun oníṣẹ́ òun, òun ò lè fi ṣẹ́ ṣeré. Èbó ní kọ́ mọ́ ọ lọ. Èbó tún wọnú ọkọ̀ tó fún lánàá dá ₦10,000.
Jẹ́ wọ́n fa bínú ẹ̀.
Láì mọ̀ pé iná ti jó.
Jẹ́ wọ́n fọ́rọ̀ ní pín o.
Ó gbéra ó rè Èkó.
Ọ̀tá ilé mi o.
Wọ́n lẹ́kùúta tó rí yìí ọkọjá abẹ́.
Ẹ̀dá mi o. Jẹ́ kó rí.
Ó ju sáìsì ó ń 30 million lọ, ṣùgbọ́n ọ̀tàkù ó ní 30 million ní à ń pè ó, 30 million ní à ń pè ẹ mọ̀ ẹni tí wọ́n fi ìgbà wọn sọ pé iye báyìí ni à ń ṣẹ́wó o.
Bújáde.
Kọ́ wá jẹ́ pé èèyàn ò lọ́tẹnumọ́ kankan kan.
Bàbá bàbá.
30 million ní o, 30, ṣé 30 million lọ fẹ́ gbà ni? Àwọn ò lè san 30 million, 25 25 million láti.
Mi o.
Òkúta méjì bí eré ló pé bí àwàdà, kí làkáǹtì nọ́mbà rẹ̀? Ó lóun ọ̀ lákàǹtì. Àwọn ò lè gbé 50 million fún ọ láyé tó lè kú yìí.
Pásẹ̀ tí a gbọ́ bàbá mi o.
Ó lè kú ìjà ọ̀rẹ́. Wọ́n mú wọn báǹkì níbi wọ́n ti gbowó jáde náà, wọ́n ti sí àkáǹtì fún ọwọ́ ₦50 million, wọ́n wọ̀ sákàǹtì.
Jẹ́ ń rọ́wọ́ rẹ̀.
Ó lóun fẹ́ mówó díẹ̀ padà lé o.
Ṣàánú mi, fà mí sókè o bàbá.
Ọba gba ₦50,000 péré nú ẹ̀. Ó padà ọlọ́ ọbáyàwó ẹ̀, ó ló ti dọbẹ̀ dá gbogbo ọbẹ̀ ṣùkúṣùkú àtọ́bẹ̀ òkú èkó tó ṣe lọ́fọ̀ọ́ dànù. Ìbòjú òkùnkùn ẹ̀yìn wọ́n bẹ̀rẹ̀ sí ní gbádùn lára ilé wa bá bọ́ rekende láì mọ̀ wípé nǹkan ń bẹ.
Bórùn bá yọ gbogbo.
Ṣùgbọ́n problem tó kùnrin yìí kojú ẹ̀ mọ́ o.
Ìyẹn kọjá fẹnu.
Lẹ́yìn tó dolówó tán, ọlọ́ọ̀ gbalé sẹ́kọ̀ọ́, onílé, ọ̀ra mọ́tò tó dáa, ọ̀ra ẹni tí ìyàwó ẹ̀ béèrè ló ṣe fún ní lọ́dọọdún lẹ́ẹ̀ máa pààrọ̀ mọ́tò wọn. Èyí tá a bá wá gbà ńkọ́ ẹ́, bẹ́ẹ̀ bá rí ta ẹ̀ ta, bẹ́ẹ̀ bá sì rí ta ẹ̀ máa lò.
Búyọ nínú ayé mi o.
Ó ń ra mọ́tò fún ìyàwó, ṣùgbọ́n kinní kan bàjá ọ̀jẹ́, apá rẹ̀ gùn ju tán lọ. Ọdọọdún 11 ìyàwó àtọkọ òbí mọ́.
Torí bàràbá sọ ètí ẹgbọ́n bàfẹ́fẹ́ bá fẹ́ ìwé àmì o.
Kọ̀ǹfàmù lélẹ́yìí tó ń gbọ́ yìí.
Bàràbá sọ ètí ẹgbọ́n bàfẹ́fẹ́ bá fẹ́ ìwé àmì o. Bómi bá balẹ̀ á nípa o. Jẹ́ ń rọ́wọ́ rẹ̀ o.
Bọ́ ọ bá fẹ́ jẹ awọ aláta tó dùn Nílùú Amẹ́ríkà àti gbogbo àgbáńlá ayé, Fínì ọmọ ìyá Jésù ni kò dìbò fún.
Jọ̀wọ́ o, ẹ̀ẹ́.
Another owó aláta is a counterfeit. Fake àwo àgíríkì ni wọ́n yan fún ọ tí wọ́n tà fún ọ. Tó o bá fẹ́ confirm àwo tó fà báyìí táwo ẹ̀ yí ẹ̀fín ni ọmọ ìyá Jésù ní ń tà. Ìyàwó ọ̀rọ̀ ọmọ bí wọ́n bá gbéra ọ̀dọ̀dọ̀ wòlíì. Ọ̀dọ̀dọ̀ wòlíì. Nígbà wọn ọ̀dọ̀dọ̀ wòlíì wọ́n kúnlẹ̀. Gbogbo tí wọ́n ní wọn ó ṣe, ọkọ lòún ready. Wọ́n wá ní kọ́kọ́ jáde kíyàwó jókòó. Wòlíì wá ń sọ fún ìyàwó pé obìnrin olójú kéékèé yìí kí láti ṣe tó ń dọkọ rẹ láàmú báyìí? Wọ́n wá rẹ́rìn-ín. Òun ọ̀dọ́kọ òun láàmú, kí ló ń ṣe? Ìwọ lọ màmá fẹ́ bímọ. Ó lóun ò bóyún jẹ́rí o, ẹ gbé Bíbélì wá kóun ó fi búra o. Wòlíì ní látòdì ọ̀run, ọlọ́kọ ọ̀run àbọ̀ ọlọ́kọ ọ̀run. Ó wá wo wòlíì báyìí. Oníjọ́ tóun ti ní sẹ́ẹ̀sì láyé, tóun ti ní àjọṣepọ̀, kò sẹ́ni tóun enjoy ìtọ́kọ ọ̀run rí. Òun tó bá bóun sùn báyìí, òun ó kúnra gbọ̀dàn orí bẹ́ẹ̀dì ní tí tóun ó sùn, tóun ọmọ.
Olú ẹ̀ tí mo kọ́kọ́ ṣe, òun ni mo pè ní.
Ọwọ́ á ní ó bímọ, wòlíì ló bímọ tó rọ́dọ̀ òun tó wáyì ẹ ibi tọkọ rẹ̀ mú ọ wáyì, òun èé fake èèyàn, òun ò sì fẹ́ di wòlíì èké.
Orin tá lè fi yan lọ́hùn.
Wọ́n pọ́kọ ẹ̀ wọlé, kí lọ́ọ́ gbà lọ́wọ́ ọkọ rẹ̀ tó o bá fẹ́ bímọ fún un? Ọkọ ẹ̀ ní ìyàwó òun tá à jọ ń wọ́ ọmọ kò sí àti jọ wọnú olẹ̀ ẹlẹ̀.
Tí mo ní wá gbọ́ àdúrà mi jẹ́ ń rógolo.
Ẹ ní ilẹ̀ ẹlẹ́ẹ̀kínlẹ̀ wò, àwọn bàbá wòlíì wọ́n wá ń yé mú pé ilẹ̀ ẹlẹ́ẹ̀kínlẹ̀ jọ ẹni tí ò fẹ́ bímọ fún ọ.
Ọlọ́run jẹ́ káyé mọ̀ o.
Ni ọkọ wa kò gbé sí ayé rẹ̀ lọ́wọ́ àròyìn bó ṣe dolówó láyé pé obìnrin tẹ́ ẹ ní ọ̀fẹ́ bímọ fóun lọ́sọ̀ òun dolówó, òun lọ́gbàdúrà fóun, ó sì jẹ́jẹ́ ńjọ́ tó sọ fóun pé baálé wa ẹ make ẹ o. Jọ́ kejì ló ń ti bẹ̀rẹ̀ sí ní make ẹ, ṣùgbọ́n náà wọ́n mọ̀ pààrọ̀ mọ́tò òun lọ́dọọdún, òun sì ń pààrọ̀.
Nínú ayé mi o.
Eléyìí lẹ wá ní sèun bàbá ẹ wá síbòmí. Ọba gbé Bíbélì, bàbá wa gbé Bíbélì léyàwó lọ níwájú Ọlọ́run àti èèyàn, ta ni òjò ọ̀rọ̀ ọmọ bí? Ọba bu ẹkún gbà, ọba dì mọ́ bàbá wòlíì lẹ́sẹ̀, ẹ máa bó ń bẹ ọkọ. Onímọ̀jẹ̀mú tó ní lọ́rùn ni pé tóun bá bímọ orí ìkúnlẹ̀ lòun ó kú sí. Lóòótọ́ òun ọ̀fọ̀ ọmọ ayé, ṣùgbọ́n òun ó kú. Òun sì ti ń gbádùn, òun ọ̀fẹ́ kú. Bàbá wòlíì gbé wọn òdòdó, wọ́n sì rà padà, wọ́n ṣiṣẹ́ wòlíì. Ìyanu dé oṣù kejì. Ó padà lóyún o.
Jẹ́ káyé mọ̀, jẹ́ káyé mọ̀.
Nígbà tọ́lọ́run ó ṣe é, ó bímọ rẹ̀ nírọ̀rùn. Àwọn tí wọ́n ti ń wọ́ ọmọ fọ́dún 11, wọ́n bí lábẹ́là ìbejì, obìnrin kan, ọkùnrin kan.
Olúwa jẹ́ káyé
Ní a bá sọ wòlíì di gbákejì Olódùmarè. Wọ́n yin wòlíì, wòlíì ní Olódùmarè ní ká ẹ̀ máa yin, ẹ̀ máa yin òun o. Àwọn wòlíì ń bẹ láyé àfẹ́ntí ọ̀bá tí kan kọ̀ǹfàmù tiẹ̀. Bàbá tí mo gbé yín wá fún lálẹ́ yìí ni wípé à ń gbòòrò yín lọ́tùn lósì. Ẹ sì ní tí èjá àdúrà ó gbà ẹni bòjú òkùnkùn jẹ́ number one. Bàbá ẹ̀ sáwò.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run tí ń jẹ́ èmi ni ìwọ ni a tọ̀ wá.
Kábíyèsí.
Ní àṣálẹ́ yìí. Mo gbàdúrà pé kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ sí gbogbo ìbòjú òkùnkùn tí a fi bojú ẹnikẹ́ni tó ń gbé ètò yìí tàbí tó ń wò ó, bàbá, lórúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Lẹ́yìn tí ìbòjú òkun bá ti sí tán, ìtura ni máa ń tẹ̀lé, ìgbéga ni máa ń tẹ̀lé, ìyanu ni máa ń tẹ̀lé, ìrànlọ́wọ́ ni máa ń tẹ̀lé, ogun àmúbọ́ máa ń di àfihàn bí ẹ fi aṣọ ni.
Oh oh.
Bàbá, ẹ jọ̀ọ́ lónìí, ẹ jẹ́ kí ìbòjú òkùnkùn kó wá gbígbà lórúkọ Jésù.
Amen.
Kẹ́ wá sọ wá daláyọ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Bàbá, kí ni wọ́n ń pè ní bòjú òkùnkùn gan?
Ìbòjú òkùnkùn jẹ́ nǹkan tí ó ń fi ogun ja ènìyàn púpọ̀.
Ẹni kẹ́ tó máa fún àwọn èèyàn ní ìtúsílẹ̀ nú ẹ̀, kẹ́ tó máa fáwọn èèyàn ní deliverance lórí ìbòjú òkùnkùn, ẹni tó ti ṣẹlẹ̀ sí yín rí ni tẹ́yìn náà gbàdáǹdè.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ tù láhàn mi bàtà ké.
N tó ti ṣẹlẹ̀ sí mi rí ni ìgbà tí wọ́n bá ń sọ nípa ìbòjú òkùnkùn, ẹni tó gbé wa tàbí tó bí wa, wọ́n lè máa fi àwòrán rẹ̀ yọ wá lẹ́nu.
Ẹ lè rí lójú àlá. Ẹ lè rí, ẹ lè lọ́dọ̀ wòlíì. Tí wòlíì yẹn ò bá jẹ́ wòlíì tó jinlẹ̀ dáadáa, á ní ẹni tó bí ẹ ló ń ṣe ẹ́.
Pé kẹ́ ẹ ṣọ́ra fógun.
A ní ṣọ́ra.
Ogun èmi mo ní nǹkan.
Bẹ́ẹ̀ ni, a ní ṣọ́ra. Àǹdẹ́ ìbòjú òkùnkùn ni ẹni tó ń ṣe ẹni yẹn lè wà ń kọ̀rọ̀ kó má ṣe ìyé ènìyàn. Ìgbà kan wà tá à ń gbàdúrà káàkiri pé Olúwa gbà wá, ogun ìpọ̀, báwo la fẹ́ bọ́ nú ogun yìí?
Ẹ̀yin gan.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ẹ̀yin lẹ́wọ́n ń tún yàn án lẹ̀ báyìí.
À ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni.
Tó yẹ ẹni tó sẹ́nu fọ́dún 11, ọwọ́ ń rọ́ ọmọ bí.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ń bí bèjì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ǹda láyọ̀, bàbá ẹ̀ kú oríire, wọ́n ní ra mọ́tò fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ajá àbálẹ̀ ọkọ̀ tuntun.
Bẹ́ẹ̀ ni.
Kò ní jáàmù láéláé.
Àmín Jésù.
Ẹ̀ ń sọ ńlẹ̀.
Ìgbà tí bòjú òkun sí ní ojú ẹni yẹn náà ni. Ṣe tí bòjú òkun bá wà lójú èèyàn, ẹni tó jẹ́ aláàánú rẹ̀ wọ́n máa fi dẹ́rù bẹ̀. Bẹ́ẹ̀ ni, wàá kórìíra olóore rẹ̀. Ẹni tí Ọlọ́run rán síyàn, ó máa ń ṣe láàrin ọkọ àtaya. Ẹ ti máa bá ìfẹ́ tó dùn lọ, ẹ̀ẹ̀kan náà ẹ kàn ní pé ìfẹ́ yẹn ó déédéé di kórìíra. Bó bá ti di kórìíra, ìbòjú òkun ti wà láàrin ọkọ àtìyàwó. Ó máa ṣe tẹ́lẹ̀, kò máa ṣe mọ́. Ìgbà míì ọkọ ló máa ṣe lójú ìyàwó, ìyàwó wá sọ fún un pé òun ò ṣe mọ́. Ẹ wà máa rò pé kí ni mo ṣe fún, ẹ̀ṣẹ̀ wo mo ṣe? Ìbòjú òkùnkùn ni. Àǹdẹ̀ ìbòjú òkùnkùn yìí, ó máa ń ṣiṣẹ́ lórí ògo èèyàn náà.
Ó ń ṣiṣẹ́ lórí ògo.
Ó ń ṣiṣẹ́ lórí ògo èèyàn. Ọmọ ológo tán bá ti da ìbòjú òkùnkùn bò, kò ní rí ògo lò. Kò ní rí ẹni, because ẹnìkan ní ó ṣe onígbọ̀wọ́ èèyàn tí èèyàn fi dìde. Gbogbo bá a ṣe wà yìí tí wọ́n sọ pé Ọlọ́run kẹ́ lágbájá, ń kẹ́ lágbájá, tí wọ́n ń sọ ń pata wa, ẹnìkan ló so onígbọ̀wọ́ wa.
Kábíyèsí Ọlọ́run.
Ẹnìkan la rán sí wa, but tí ìbòjú òkun bá wà, ẹni tá a rán sí wa ò ní rí wa. Kò ní rí wa. Ìbòjú òkun jẹ́ aṣọ, báwo mo fẹ́ pè, aṣọ àwọn àgbà nínú ìgbìmọ̀ àwọn ẹni ibi. So wọ́n máa ń fi ń bòyàn. Tó máa fi bòyàn, á dàbí ẹni pé èèyàn ò sí, èèyàn dẹ̀ wà, because èèyàn máa dáyé gbé, yóò máa dárònú rò. Gbogbo ogun tí ń bẹ́ nìyẹn jà, á kàn wà bẹ́ẹ̀ lójú kan, torí pé a ti da aṣọ ìbòjú òkun bò. Ìgbà tá a bá wá sí aṣọ ìtura ni wọ́n máa ń dé. Irú eléyìí tó ṣẹlẹ̀ sí mi rí tí mi ò lè gbàgbé ni pé wọ́n á kàn tiẹ̀ sọ ẹni ẹ sọ ní à kí n ṣọ́ra fún màmá tó bí mi o.
Direct. Kò fẹ́nu kọ́kọ́ wí.
Ìgbà tó sọ fún mi, mo ní màmá mi. Létà lèmi náà wà rò pé àbóòtọ́ ni àbírọ́ ni.
Kí ni ìfẹ́ ọ̀fẹ́ máa jọra àwọn ọmọ ńlá làárí ìyá ìyá mọ̀ ń fà lé mi lójú oorun.
Mo rí Màmá, mo rí wọn létà, mo á rí i pé Bẹ́ẹ̀ ni, tàbí kí n débi re, kí n dédé rí wọn kan ní rèrè òtítọ́.
Bíi kí wọ́n fẹ́ yín mi lọ́rùn. Lójú àlá.
Bẹ́ẹ̀ ni, àsìkò rẹ̀ òtítọ́.
Kéèyàn ó sì dojú ayé kékeré ń dààmú bọ́ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni, ká fẹ́ gbé nǹkan fún yàn kó dogun.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá jókòó njọ́ kan, mo ní ìyá yìí ó ti jìyà lórí mi gan. Mo nígbà kan tí mo máa ń sick, ó ló máa ń tọ́jú mi lọ hospital náà, kí ló tí ò jẹun kúngbà náà? Mo wá jókòó ṣẹ́ni níjọ́ tí bòjú yẹn tí ó tàn lójú mi, mo wá rí i pé ẹni alájọbí ló ń yọ mí lẹ́nu.
Ọ̀tọ̀ lẹni tó wà ń di ọ̀rọ̀.
Ẹni tí ń ṣiṣẹ́ yẹn, àjọ bí a ní, ó wá ń lo àwòrán mọ̀mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ọjọ́ ìmọ̀ àgbàdúrà pé Olúwa tó gẹ́ ẹni tó ń fìyà jẹ mí láì nídìí, tó fi ẹ mọ̀ nígbà bá ti fìyà jẹ yẹn, tó bá ti ń gbé àwòrán yẹn yẹn wọ̀, ntẹ́ ṣàkíyèsí ni pé ẹ máa sá fún yẹn yàn, and then inú ìyá yẹn ò ní dùn, ẹlẹ́dàá rẹ̀ ò ní jẹ́ kéèyàn lọ o. Ṣé ẹ mọ̀ pé ẹni tí wọ́n ń fìyà jẹ yẹn ò lẹ́ni bí wọ́n á ní ẹni tó ń fìyà jẹ mí yìí, Olúwa mi ò fẹ́. Mo á gbàdúrà, Ọlọ́run á tú àṣírí rẹ̀. Ṣé nígbà tí ìbòjú òkùnkùn tó bá tánú ayé yẹn, ìtura ló máa ń dé. But ìbòjú òkùnkùn ó jẹ́ nǹkan tó bòyàn mọ́lẹ̀ tí ò jẹ́ káyé ó ríyàn.
Ẹni ọkùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀, ẹni tó kọ́kọ́ gbà pé ń ṣèwọ̀n ni ìyàwó tó kọ́kọ́ fẹ́ láyé. Ẹ̀ nítorí à ń jà tó ká ni, ó sì lóun ọmọ wò bí ó ṣe méèkẹ̀ láyé. Ẹlẹ́wàá rò pé òun ni ó jẹ́ kíyàwó tó ń fẹ́ ọ̀rọ̀ mọ bí.
Bẹ́ẹ̀ni. Ṣe rí ngbà mìíràn.
Ó sì lóun rí lójú àlá.
Bẹ́ẹ̀ni.
Tí ń tàka sóun pé àní ò ní bímọ
Bẹ́ẹ̀ni, tẹ́ bá wo ìyá akọ àtìyàwó, ẹ kàn rí pákó rárá wọn. Ó lálàá rí ni o, bó ṣe lálàá yẹn tàbí kí wọlé ọsọ fún Ẹ pọ̀ ní yọ lẹ́nu.
Àlá lásán.
Ẹnìkan lè gbé àwòrán ẹnìkan wọ̀, aláàánú èèyàn wọ́n lè gbé àwòrán ẹ̀wọ̀ kéèyàn má bàa jẹ́ èèyàn. Ìbòjú òkùnkùn ni. Ìgbà tí ìbòjú òkùnkùn yẹn bá wá ń ṣiṣẹ́ nú ayé èèyàn, èèyàn á máa sáré kiri. Sẹ́rí ìbòjú òkùnkùn, agbára àìrí nílò, agbára àìrí kò kì í jẹ́ kí inú èèyàn ó dùn dalẹ̀, yóò jẹ́ èèyàn máa má mú bọ́ ní gbogbo ọ̀nà.
Bàbá o, ẹ sọ̀rọ̀ bàbá kan, Ẹni àwọn wòlíì ti gbà gbà gbà, àwọn àáfàá, àwọn ẹ̀yìn olóògùn, ẹni wọn ti gba more than 420,000 naira, 20 million lọ́wọ́ ẹ̀, wípé níjọ́ tí wọ́n mú dọ́dọ̀ yín, wọ́n fẹ́ dọ́gbọ́n tún kúrò lọ́dọ̀ ara wọn pé ẹ atúníwòlíì kan ń bàdàn o, tí ẹ tún lè lọ́dọ̀ rẹ̀ tí òfin ní wá sọ́dọ̀ tàwọn mọ́, torí wọ́n ti gbowó gbowó ti sú wọn, wọn ò sì rí ní tí ń mú ṣe. Ẹ sọ̀rọ̀ wípé ogun kékeré ní ń jà.
Bẹ́ẹ̀ni.
Ẹni jọ́ tẹ́ ẹ gbàdúrà fún níjọ́ náà náà lógun ọ̀hún sẹ́, wípé kílẹ̀ irú ogun wo lẹni ń ja bàbá òun náà, bàbá olóyè tẹ́ ẹ lọ wá?
Ṣe rí, ogun ó póríṣiríṣi. Ogun tí ń jẹ́ nìyẹn, ó lè jẹ́ ogun ẹ̀sìn, bíi kéèyàn máa tọ̀lé.
Ogun ẹ̀sìn.
Náà tẹ́niyẹn bá wá ń tọ̀lé, tó dẹ̀ jẹ́ èèyàn ńlá, tó jólókìkí, inú rẹ̀ ò ní dùn, torí wọ́n ti fi ẹ̀sìn sí lára. Now, ìgbà tí sẹ́rìngbà mìíràn tó bá lọ́dọ̀ wòlíì tán gbàdúrà fún bíi mo máa ń kàn sẹ́rìngbà mìíràn tí ìkà bá mú ọmọ rẹ̀ wá dọ̀ mi tó ní kí n gbàdúrà fún, màá gbàdúrà fún mi ní sọ fún pé ìyá ẹ̀ ló ń yọ lẹ́nu.
Ẹni tó bá jẹ́ pé ó dáa kí wòlíì ó ṣe bẹ́ẹ̀ ni, ẹni àwọn evidence 10 tẹ́ ẹ lè fi hàn tílé ọ̀rọ̀ ẹni, ṣùgbọ́n wòlíì tó bá ṣe bẹ́ẹ̀ kì í ṣe wòlíì mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n ń pè ní wòlíì ni ọba aláṣìírí táṣìírí ń bẹ lọ́wọ́ rẹ̀, pé ẹ máa mú yàn wá orí Facebook pé ẹ nígbà tí nǹkan báyìí rí báyìí, nígbà tí nǹkan rí báyìí, ẹni ìyẹn kọ́ ni.
Bàbá, ṣe rí, tí ìyanu bá pọ̀,
Ẹ ní mọ̀tẹ́ fi.
ìfarahàn Ọlọ́run hàn lórí iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ ní láti máa polongo ara yín.
Iṣẹ́ mi ó polówó.
Mélòó lẹ fẹ́ sọ? Mélòó lẹ fẹ́ wí? Bóyá nínú ọ̀sẹ̀ yìí, ọ̀pọ̀ ìyanu ló ti ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn tí wọ́n ti ní ẹ̀rí. Mélòó mo fẹ́ máa sọ? Mélòó mo fẹ́ máa wí? Ṣùgbọ́n nígbà mìíràn, ṣe rí agbára tí ń fi ìbòjú òkun bóyàn, wọ́n máa ń fi bo wòlíì náà, wọ́n fi bo pásọ̀ náà, wọ́n fi bo evangelist. Ẹlòmíì, ìbòjú òkun náà fi bo iṣẹ́ rẹ̀ tíṣẹ́ rẹ̀ ò fi lọ déédéé. Ẹlòmíì ṣiṣẹ́ lójoojúmọ́, ṣùgbọ́n kò ní èrè kankan rí. Ìbòjú ni. Nígbà tó bá fi ìbòjú bóyàn, yóò mọ wọ́.
Ṣé ogun Lè ṣé ogun sì lè jàyàn fọdún 11 tí ò ní mọ ibi tógun ti ń wá?
Jù bẹ́ẹ̀ lọ.
Odidi ọdún 11.
Ọmọ ń fi 50 years dáyàn, téèyàn ó ti darúgbó. Téèyàn bá múra, èèyàn lè ti darúgbó kó tó mọ ọ̀nà bí ó ṣe bọ́.
Lógun ìbòjú òkun.
Bẹ́ẹ̀ ni, okùn ìbòjú òkùnkùn. Ogun ìbòjú òkun náà fi bóbìnrin tí ò fi rọ́kọ.
Wọ́n gbàgọ̀ mí wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ó.
Ìgbà mìíràn tó bá débi tí ó ti tó ti ẹni tó ní tó nífẹ̀ẹ́ sí, tó náà nífẹ̀ẹ́ sí, láàrin ìṣẹ́jú 5, ènìyàn máa rí bí obìnrin mìíràn.
Bí arúgbó.
Ẹ àmọ́ rí bí arúgbó tàbí kó máa rí bí àjẹ́.
Àní ha àṣẹ Mékọ̀ọ̀pù ní ń lò.
Bí oṣó. Bẹ́ẹ̀ ni.
Ṣé bó ṣe rí àgàgà nígbà tó wẹ̀ tán yìí tó sì jáde sí.
Bẹ́ẹ̀ ni. Ìbòjú òkùnkùn dẹ̀ ni. Ẹlòmíì, ọ̀gá àtọmọṣẹ́ ni wọ́n jọ ń ṣiṣẹ́. Ó ti ń ráṣeyọrí ṣe lọ́dọ̀ ọ̀gá tí náà ọ̀gá ti ń dùn pé ah, ọmọ yẹn gidi.
Benjamin ní kẹ́ gbàdúrà fún kẹjọ.
Gbogbo agbára ìbòjú òkùnkùn, Ọlọ́run ó mú kónú ayé yín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ bá sí à prógráàmù yìí, ìbòjú òkùnkùn tán fi bò yín láti inú ìran, láti inú ilé, láti inú ogun ìdílé, Ọlọ́run ó ṣì dà lórúkọ Jésù.
Ṣé ìbòjú òkùnkùn máa wá láti inú ìran?
Ọmọ wà.
Láti inú ìdílé?
Láti inú ìdílé, ó máa ń wá láti inú ẹ̀jẹ̀.
Ah, Ogun generation curse ni.
Ìbòjú òkùnkùn. Bẹ́ẹ̀ ni. Ọmọ ń wá láti bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ààrẹ, mo gbàdúrà pé lónìí ìtura ó dé báyìí lórúkọ Jésù.
Amen.
Ṣé ẹ rẹ́ tí bòjú òkun bá ń bá jà, ádàbí ẹni tán dami gbóná sí lára ni. Bẹ́ẹ̀ ni, because kò sẹ́ni tí ó rí. Ìgbà kan wà táwa náà ti ń jìyà kiri, tá à ń sáré kiri.
Bàbá mi ò rí irú tó ṣẹlẹ̀ lénìí rí.
Bẹ́ẹ̀ni.
Lálùdé wá láì tọrọ owó, láìpẹ́ wá bùn lówó, láìpẹ́ wá ṣe, wọ́n sì bùn lówó tó fa 1 million.
Ọmọ ń rí bẹ́ẹ̀.
Pé wọ́n ní àwọn fi ṣe lálejò ní ó £50, ó ní hundred euro, ó ní hundred dollar.
Ọmọ ń rí bẹ́ẹ̀. Ọmọ ń rí bẹ́ẹ̀. Tí bòjú bá ti kú òní, tí bòjú ọba kú ò, kò sẹ́ni tí ó bùn ní nǹkan.
Àánú lórí gbà.
Àwọn kan máa ń béèrè pé, bàbá, kí bó lè ṣe ń ṣe tí.
Ṣéṣe àánú wà sátẹ̀yàn fi ra àánú gbà?
Ọ wà Iṣẹ́ àánú òsì ní í sí, ó wà.
Iṣẹ́ àánú wà.
Wòlíì, iṣẹ́ rí ìṣòro tá a ní rèé, kò sí wòlíì tí Ọlọ́run pè tí ò ní níṣẹ́ lọ́wọ́ tí Ọlọ́run ó fi fún un.
Jọ confam.
Tí ó confam.
Ṣùgbọ́n tó bá ti ń gbẹ́sẹ̀ kọjá ibi tó mọ̀mọ́.
Ìgbà tí iṣẹ́ yẹn bá ti wá ń fà wá, tí iṣẹ́ wa là ń fa sẹ́yìn, Ọlọ́run ọkàn yọkàn yẹgi mọ́ yẹn lẹ́sẹ̀.
Tí dókítà olójú sọ pé òun náà mọ̀ ń pa anú rírun, òun tún lè yẹnu rírun wò.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni, ìṣòro tá a ní nìyẹn. Bàbá, láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí, mi gbàgbọ́ nù kí èèyàn ní àrùn ọpọlọ Kán wá dè mọ́lẹ̀.
Kí ló dé?
Kò ṣẹlẹ̀ rí. Tán bá gbé dé, ìdáǹdè ọ wà ní.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni yóò wà ní. Now, bí n bá gbàdúrà fún wa lórí fóònù, yóò wà ní. But n tó máa ń sábà ṣẹlẹ̀ ni pé, ṣe rí iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe yìí, tán bá fi ìbòjú òkùnkùn bo wòlíì.
Ayọ̀délé Abíọ́dún ní ẹ gbàdúrà fún lórí ìbòjú òkùnkùn.
Ọlọ́run ó mú ìbòjú òkùnkùn kó láyé lórúkọ Jésù.
Amen.
Ogun tán fi ń jàyàn tí èèyàn ò kì í rí, tí èèyàn ò kì í mọ̀, ó ní ìbòjú òkùnkùn.
Babátúndé Tóní Adéṣọlá, wọn làwọn ti ṣe àì oníkẹ́ gbàdúrà fáwọn.
Àánú tí máa ń mú ìbòjú òkùnkùn kúrò yóò mú kúrò lórúkọ Jésù.
Àti gbogbo ẹ̀ tó ń ṣe àyẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pín, tẹ́ ń ṣe ààrẹ, mo gbàdúrà pé lórúkọ Jésù, ìbòjú òkùnkùn ayé yín, Ọlọ́run ó kà kúrò.
Amen.
Ṣe rí ìbòjú òkùnkùn, a máa lé èèyàn sáré níbi níbi tí ó yẹ ká ẹ ti sáré.
Oh.
Ibi tí àánú wà, ìbòjú òkùnkùn ò ní jẹ́ kán ríyàn. Ìbòjú òkùnkùn ni wọ́n máa ń fa ìkórira níbi iṣẹ́, wọ́n á kàn kórìíra èèyàn.
Tí wọ́n èé ti èèyàn láì nídìí.
láì nídìí, wọ́n á kàn kórìíra èèyàn.
Kí ló dé?
Ìbòjú òkùnkùn ni. And then ẹlòmíì, láti inú ìran rẹ̀ náà ti fi bò ó, kì í sòní náà fi bò ó.
Pé kọ́mọ́ bá pàdé aláàánú.
Bẹ́ẹ̀ Gbogbo bí ó bá ti wá dé, yóò máa di ẹni ìkọ̀sílẹ̀. Lónìí, gbogbo ẹ̀yin tí ìbòjú òkùnkùn wà láyé yín, Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù.
Adébísí Ọláwálé Alọ́ba, ó ní ẹ gbàdúrà fún
Ọlọ́run tí máa ń mú ìbòjú òkùnkùn kó nu ayé ẹni yóò mú kó láyé lórúkọ Jésù.
Adéoyè Olúwa sì ń dára, ó ní ẹ gbàdúrà fún àtàwọn ẹ̀gbọ́n òun.
Agbára ìbòjú òkùnkùn láyé yín, Ọlọ́run ó ká kó nu ìdílé yín lórúkọ Jésù. Ṣe rí ìbòjú òkùnkùn?
Peter Akínbọ̀dé ní ẹ gbàdúrà, kíní yẹn ó ń léra wọn ní farafara farafara.
Ọlọ́run ó gbà yín lọ́wọ́ ìbòjú òkùnkùn. Ṣe rí ìbòjú òkùnkùn, ó ní ń jẹ́ kí èèyàn máa sáré káàkiri tí ò ní lálùyọ kankan.
Bàbá, kí ni ìjádùn àwọn wòlíì ọgbà láyé òde òní mọ́?
Ah, ó pọ̀.
Ẹ sáà wò.
Ayé ni.
Kókó kan tó wà ń bẹ̀.
Ayé ni. Bíbélì sọ fún wa, ó ní ẹ má ṣe fẹ́ràn ayé àti ohun tí ń bẹ nínú ayé. Ẹnikẹ́ni tó bá ti fẹ́ràn ayé, ìfẹ́ Bàbá kò sínú rẹ̀. Inú ìwé Jòhánù.
Ìfẹ́ ayé.
Inú ìwé Jòhánù náà, ìfẹ́ ayé òun ní ìjádùn àwòlé ọgbà.
Ẹ sáà wò.
Tẹ́ bá ti fẹ́ràn ayé, gbogbo nǹkan tẹ́ máa tọ́ bọ̀, nǹkan tí Ọlọ́run ọ̀fẹ́ ni.
Ẹ sọ̀rọ̀ kan ń jò ní ẹ̀rù sì bà mí. Ẹni gbogbo wòlíì tó bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ láyé tí ẹ máa lé ni pé Ọlọ́run já wọn ra jet. Ẹ ní Ọlọ́run má rà á fún yín o. Wípé owó tẹ́ bá fi ra jet, kọ́lọ́run ó fún yín ká ẹ fi tọ́jú gbogbo àwọn èèyàn.
Bàbá, ṣe rí?
Èmi ò tí ì rẹ̀ ń tọ́ sọ bẹ́ẹ̀ rí.
Èmi ò wá kọ́lọ́run ó tọ́lọ́run bá fún mi lówó jet, mi ì ní rà.
Kí ló dé?
Ah, ìyà ń jẹ àwọn èèyàn.
Ó o.
Ntọ́lọ́ ń pè mí sí ni pé lọ tọ́jú àwọn èèyàn. Bàbá, ẹ ẹ̀ lè rí mi kí n gba àwẹ̀ o. Àwọn tó ń gbà mí ò ní wọ́n dẹ́ṣẹ̀ o.
Ẹ́?
Ṣùgbọ́n àṣírí tọ́lọ́ ń fún mi ni pé ìtọrẹ àánú tí n bá ti ṣe nítorí èèyàn, ilẹ̀kùn ó ṣí. Gbogbo ìbòjú tó bá rí wọn fi gbẹ nìyẹn yóò lẹ fi ń rí ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ wo inú ètò tí mo ti ń wá, bí mo ṣe ń wá, ẹ mọ iye ẹ̀bùn tó ti fún mi, ó pọ̀, kò ṣeé kà.
Kò A sì rí ẹnìkan kọ́ yẹ̀gẹ́ ẹnu tàbí kọ́ sọ̀rọ̀ yín láì dáa.
Àwọn tó ń bú mi. Àwọn tó ń bú mi, mi ì rí wọn rí. Ẹ rí i pé tí wọ́n bá bú mi lẹ́bùn, màá pè é pé bàbá, wọ́n ti bú mi lẹ́bùn o. Ẹ wà ní kí ló kàn yín? Àmà ló kàn yín o.
Torí ọjọ́ míì.
Màá ló kàn yín toró lè dọ̀la.
Tí wọ́n pé àbọ̀ fi sẹ́gbà lọ́wọ́ mi ni.
Kọ́rọ̀ yìí. Ṣùgbọ́n àánú yìí ni wọ́n máa ń ṣòro ṣe fún àwọn èèyàn. So ntọ́ lọ ń pè mí sí ni pé lọ ṣàánú gbogbo èèyàn lọ́lọ́dẹ̀ pè sí. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣàánú sí, bẹ́ẹ̀ nílẹ̀kùn ọmọ sí. Àánú ọmọ ṣètẹ́wọ́gbà.
Ẹni bí wòlíì bá dá sùkúù lẹ̀, tí sùkúù rẹ̀ tọmọ ìjọ ọba lè mọ́mọ rẹ̀ lọ́bẹ̀, kì í ṣe wòlíì gidi.
Bàbá, ìfẹ́ ayé ni. Tí chọ́ọ̀chì bá dá skul lẹ̀, tó dá léèwé lẹ̀, ṣe bí àwọn ọmọ tálíkà tí wọn ò rówó lọ léèwé ló yẹ kán máa fi bẹ́ẹ̀.
Tọ́ dá léèwé lẹ̀.
Ṣùgbọ́n ẹ ṣàkíyèsí àwọn chọ́ọ̀chì lẹ́ni, ẹ lè rí ọmọ tálíkà kan chọ́ọ̀chì tán dálẹ̀. Níbo náà ti rówó tán fi dálẹ̀?
Ní sùkúù tí wọ́n dálẹ̀.
Bàbá, níbo náà ti rówó tán fi dálẹ̀?
Ṣọ́ọ̀ṣì ni.
Ìkejì ni pé kí ni ó fọn ìpè wọn jáde? Orúkọ ìjọ yẹn ló fọn ìpè wọn jáde.
Tí ayé fi mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni bàbá, mo tún ṣàkíyèsí kinní kan. Tálíkà ní kọ́kọ́ máa ń wá nù ìjọ rẹpẹtẹ. Ìgbà tó bá ń dìde lólówó máa ń jọ ẹ̀wọ̀n. Àwọn afi tálíkà dìde tán.
Wọ́n wò pé ṣọ́ọ̀ṣì tẹ́rọ ń pọ̀ yìí, nǹkan kan láti wà ń bẹ̀.
Àwọn afi tálíkà dìde tán, àwọn á gbàgbé wọn. Ẹ mọ iye àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ńláńlá lẹ́nìí tí a ti gbúrò wọn. Ẹ mọ iye àwọn ọmọ tó ń rówó lọ skul mẹ́.
Tí wọn ò lè lọ bẹ̀.
Wọ́n dẹ̀ ní skul, wọn ò kàn tí ẹ̀ rówó lọ skul àdúgbò gan. Wọ́n dẹ̀ ní skul tó yẹ kán fọmọ sí, bọ̀tọ̀ owó wọn ti ga jù.
Sẹ́bẹ̀ èèyàn làwọn Áńgílíkà, àwọn Kátólíìkì.
Bẹ́ẹ̀ ni tọ́lọ́mbà.
Ọ̀pọ̀lọpọ̀ tó di gómìnà lónìí, Áńgílíkà, Kátólíìkì ni wọ́n lọ.
Bẹ́ẹ̀ ni.
Bàbá àwọn Áńgílíkà lọ́lọ́.
Ara àbójú yẹn nu o, ìfẹ́ ayé ló bò wọ́n lójú o.
Ìfẹ́ ayé.
Ìfẹ́ ayé ni.
Ìbòjú òkùnkùn nù.
Ìbòjú òkùnkùn. Ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé, ìfẹ́ bàbá kò sínú rẹ̀. Ní tí bẹ́ẹ̀lì wí ni ní Jòhánù 1 orí 2, tẹ́ bá ka ẹsẹ̀ 17, ìyẹn Jòhánù 1 orí 2 ẹsẹ̀ 17, ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ràn ayé, ìfẹ́ bàbá kò sínú. Láti orí láti ẹsẹ̀ 15 ló ti sọ. And then nígbà tá a bá fẹ́ràn ayé, wàhálà ni. Ṣé rí ìfẹ́ ayé, òun ló jẹ́ kí a máa ya àwọn tálíkà sọ́tọ̀.
Ìbárẹ́ ayé.
Ìbárẹ́ ayé.
Ìsọ̀tá Olódùmarè.
ìsọ̀tọ̀ Ọlọ́run ni. Now àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nu now, tọ́lọ́n bá bless mi, tó bá sọ mí déyàn, ṣé ẹ mọ̀ pé kò tí ì ó ti ń ṣe inú ayé mi tó pọ̀. Ṣùgbọ́n bàbá mi mọ̀ lákòjọ kankan.
Ẹ lákòjọ.
Mi ní.
Gbogbo ṣọ́ọ̀ṣì kàtídà ńláńlá tẹ́ kọ́, àkójọ náà ni.
Ṣàkójọ kì í sọ ọmọ àtìyáwó mi lónìí.
Ẹ̀yin ká ẹ ní bó ṣe wà.
Èmi kọ́ mo ní, èmi ò ṣe tèmi lèmi ò lọ, ṣùgbọ́n èmi mo kọ́. Bàbá, ẹ jẹ́ n sọ kankan fún yín. Nínú ìjọ tí mo wà, àwọn ọmọ ìjọ mi lè mọ gbọ́n báyìí, kò sí ẹni tó lè sọ pé òun lówó báàgì símẹ́ǹtì kan nu cathedral yẹn. Èmi ò ń dóde yẹn. Mo fẹ́ sòkèrè nínú fẹ̀mí bàbá yìí nípa ní Sunday tó parí oṣù. Mi ò ń dóde ọmọ ìjọ. Mo believe pé Ọlọ́run tó pè mí yóò fún lóúnjẹ. Now ìṣòro tá a wá ní lónìí tó ga jù ni pé ṣé ẹ rí tí bòjú ayé, ìfẹ́ ayé, ẹ jọ̀ọ́ ẹ má bá mi ṣe àrẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe àrẹ̀, ilẹ̀kùn ayọ̀ mọ̀ sí fún yín. Ṣé rí tí ìfẹ́ ayé bá ti wọnú ìjọ, wàhálà ni. Òun ló fà á tí wọ́n fi ń tàbùkù wòlíì. Ṣe rí ìfẹ́ ayé, ó máa ń jẹ́ kí Ọlọ́run ọkọ̀ yìí séèyàn ni, because tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ ayé, ẹ̀ ní máa kówó jọ nítorí ọmọ yín. Ẹnìkan sọ fún mi, ó ní kí n lọ open bank nítorí ọmọ mi, pé kí n lọ ọmọ, ó ní gbogbo tí mo fi ń tọrẹ yìí tí mo kàn kó fáwọn yìí, kí n lọ máa kó jọ. Bàbá, ẹ mọ bí mo ti mọ̀ pé àǹfààní ń bẹ nínú ìfitọrẹ. Ní ọjọ́ Tuesday tó lọ, Ọlọ́run bá mi sọ̀rọ̀ pé gbogbo owó tó wà ní àkáǹtì mi, kí n lọ fi tọrẹ.
Tuesday tó kọjá.
Bẹ́ẹ̀ ni, owó yẹn dẹ̀ ọ pọ̀ díẹ̀ bíi 2 million. Mo dẹ̀ gbéra, mo dẹ̀ lọ báǹkì, mo dẹ̀ lọ fi tọ́, mo dẹ̀ pín fáwọn tí mo máa ń pín fún. Ẹ wá mo tó ṣẹlẹ̀ nígbà òdìjọ́ Wednesday, omi wá rọ̀, òjò rọ̀.
Èso ọ̀wà kọ́ Ọlọ́run mú ọ.
Ẹ má bàbá, ẹ má tó bà mí lẹ́rù jù, kánípòrú ni omi ìbá gbé èmi àtọmọ mi lọ.
Kábíyèsí Ọlọ́run.
Omi yẹn ya wọlé tó gba ilé lọ wa.
Òjò wọnú, omi wọnú ilé yín.
Omi yalé tó lágbára ni.
Ó ó.
Bàbá, ₦2,000 ló kù ní àkáǹtì mi.
Ọ kábíyèsí
And then nígbà tí ilẹ̀ mọ́, mo jókòó, Olúwa, kí ni kí n ṣe? Nínú mo kọ́kọ́ rò pé ṣé kí n lọ gba ilé ni. Mo débi ilé tí mo fẹ́ gbà, àwọn kan tí ń pè mí, "Bàbá, kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló ṣẹlẹ̀?" Ṣe rí, ẹ ní láti máa kígbe ká kọ́lọ́hún tó lọ fọ́tò àwọn kan lọ́kàn. Èèyàn ò ní ìdí ẹ̀. "Bàbá, kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló ṣẹlẹ̀?" Mo ní kò sí, mo ní omi wọlé mi ni. Ẹnìkan pè mí, ó ní, "Bàbá, ẹ lọ wo bí ẹ bá fẹ́ gbà." Mo débi ilé yẹn ní 590 nílé tó wù mí.
590,000.
Ẹ nígbà tí máa kúrò mbẹ, owó yẹn ti pé. Ọlọ́run á bá mi sọ̀rọ̀ pé ọmọ mi, ọba
Èṣù fẹ́ ṣe ọ́ndì kó ṣọ́ọ̀ṣì rẹ ni.
Ọba ní ọ̀ sọba máa ń gbé ọmọ ń sùn ta ni.
Ọba ìsọlé rẹ́ǹtì.
Ọba tí ọmọ rẹ bá da mílẹ̀ bí tàbí bá ṣèdọ̀tí bí, ṣé ẹni tó nílé ni wàá máa sọ̀rọ̀ sí ìwọ ọba? Bí mo ṣe padà nù pé Olúwa, kí ni kí n ṣe? Bọ́tí sí ìyanu Ọlọ́run, ẹ mọ̀ ṣe rí ẹni tí bá ń fi tọrẹ kì í tán.
Láàrin ọ̀sẹ̀ kan ilẹ̀ máa la foundation tí lé míì hù tí gbogbo ẹ̀ táwọn èèyàn ń wá lọ́tún lọ́sì.
Bàbá bàbá Ilé yẹn a máa kó bẹ́ẹ̀, kò ní títí Monday tí ń bọ̀ máa ti kó bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Nílé mi.
Ntí mò ń wí, ntọ́ ṣẹlẹ̀ níjọ́ Ọjọ́ Wednesday tó lọ ní.
Ẹlẹ́ẹ̀ni wo. Ẹni bí omi yalé òun, ẹni car park lẹ́ẹ̀fì máa ṣe.
ní máa fi ṣe.
Láyé láyé.
Àkàtì ẹ̀ lé wọ́ bẹ̀ mọ́.
Ẹ̀ ní wọ bẹ̀ mọ́.
Lé wọ́ bẹ̀ mọ́, òun la máa fi ṣe. But ń bẹ́ mo ti mọ̀ páànù dára. Mo wá pè ìyàwó mi, mo ní sórí ntọ́ ló ń ṣe báyìí, sórí ntọ́ ló ń ṣe báyìí. Now ṣe rí ngbà mìíràn, àánú bá a ṣe máa ń ronú ni pé ká kó nǹkan jọ.
Ajayi Ọláwùmí ó ní ká ẹ gbàdúrà fóun.
Ilẹ̀kùn ayọ̀ yóò ṣí ìbòjú òkùnkùn láyé lórúkọ Jésù.
Amen.
Ṣe rí àánú, ó tó bá sọ̀rọ̀ láyé èèyàn, òun ló ṣe pàtàkì jù. Náà ká ní pé mo kówó yẹn jọ, tó mi gbé mi lọ, tó mi gbé mi tó gbé mi lọ àtọmọ mi ńkọ́? Àwọn èèyàn ní gbúrò mọ́. Òjò yẹn wà rọ̀ láago 7 sáago 9.
Alẹ́.
Ṣe rí nígbà tí èpè wákàtí 2, omi ti mú mi dáyà, àwọn ọmọ mi ti ń ké. Bí mo ṣe ń gbé wọn kọ̀ọ̀kan, tí mo ń gbé wọn kọ̀ọ̀kan, mo dẹ̀ gbé wọn gòkè, mo dẹ̀ gbé wọn because church mo ṣe mọ̀ pé lẹ́ngbà yẹn, àárín oṣù 6 tí mo ń ṣèrànṣẹ́ mọ́kọ́lé.
Ah ah.
Ẹ̀ láyé alálùmọ́lẹ̀ ni mo sákọ̀ pẹ̀rẹ̀ mọ́kọ́ nǹkan mi.
Tẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lomi ọ̀wà ká yín mọ́.
Wọ́n ti fún mi létà, fún mi lé, ó ti tó 7 inú sẹ́rànṣẹ́ mo tà nítorí ọmọ aláìní. Mi wà ní regret nígbà tí eléyìí ṣẹlẹ̀ pé kí ló ti mo ta gbogbo yẹn.
Irọ́ o, èmi ò ń ṣe o.
Ṣé bí ẹ ṣe fowó tọrọ bí òní tójú omi yàlé déńjọ́ kejì?
Ìjọ́ kejì.
Ṣé èso ọmọ sọ pé sọ́tọ̀ ọ báyìí?
Mi nǹkan tí ẹ rò ó, torí mo gbẹ́kẹ̀lé ẹni tó pè mí, mo gbẹ́kẹ̀lé, mo gbẹ́kẹ̀lé and then.
Ẹ lálàá tẹ́lòmí ọ̀là tí ọmọ wálé wòlíì, tí ọmọ wálé babaláwo káàkiri, ẹlẹ́ẹ̀ máa ń la ẹ̀rín lẹ́yìn máa ń rín. Ẹlẹ́ẹ̀sùnjọ́ kan lẹ bá bára yín fíléèjì yín lálàá burúkú, àlá burúkú.
Kì í ṣe gbogbo Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbọ́ àlá ní ọyọ́ ọmọ dẹ́rùbà wòlíì àbí ọmọ Ọlọ́run. Nígbà mìíràn tẹ́nìkan bá gbé wà, tó bá gbọ́rọ̀ wá, táwọn èèyàn bá fẹ́ comment, àwọn tó ti mọ̀ mí, tí n bá rí pé kíní yẹn gbóná lọ́kàn yẹn, màá kọ́kọ́ fi ọ́ ṣàwàdà, màá bá ọ ṣàwàdà, màá bá ọ sọ̀rọ̀. Mo fẹ́ kan tó gbóná yẹn kó lọ́kàn ni. Tí n bá gbàdúrà fẹ́ nìkan tó bá ń dádì òun lálàá báyìí, ẹnìkan pè mí jẹ tó lòun lálàá báyìí, àwọn báyìí báyìí lórí kíníkan kíníkan, tó pẹ́ wòlíì ni, a tún fún sẹ́mi ó wrong. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ fún yàn, Ọlọ́run ó sì lójú ibi wọn ti fi ìbòjú òkùnkùn bò lójú àrí.
Kábíyèsí
And then mo sọ fún, mo ní bàbá, mo ní ẹ máa tẹ̀síwájú, mo ní òsì ọ̀nà àti gbàdúrà àti ṣiṣẹ́, mo ní ẹ lọ́ máa tẹ̀síwájú, ẹ máa lọ, ẹ bá mi máa ṣe àrẹ̀ gbogbo ẹ tẹ́ bá ṣe àrẹ̀, ìbòjú tó fi bò yín kó tó di ọ̀túnla, Ọlọ́run ó kákó lórúkọ Jésù.
Ẹlẹ́fẹ́ ká àwọn bòjú òkùnkùn, ẹ fẹ́ tàṣírí òkùnkùn, ogun tí ń ja kálukú láàrin a week.
Bàbá, òní lónìí jẹ́ òní ìmọ̀ àsọ́nà tí lè mọ́ ni.
Ẹni láàrin a week wọ́n sì mogun ibi ogun tí ń jà wọ́n.
Ogun yọ ọmọ yóò dẹ̀ tán, solúsàn tẹ̀lé.
Solúsàn
tẹ̀lé. Ṣe rí ìbòjú òkùnkùn bí ṣe ń pera rẹ̀ kọ́ ló tó.
Kò tó ń tí ń
Kò tó ń tí ń pera ẹ̀ níwájú Ọlọ́run. Ọ̀lẹ ni ìbòjú òkùnkùn, aláìlágbára ni, alágídí ọkàn tí máa ń parun ni. Olúwa pa gbogbo ìbòjú òkùnkùn lónìí. Gbogbo ẹni tí ìbòjú òkùnkùn bá ń bájà, Olúwa parun lórúkọ Jésù.
Amen.
Ṣé wá rí àwọn àṣírí kan wà tí Olúwa ní.
Dickiness Dorcas ó ní àmì, ó ní ká ẹ gbàdúrà fóun.
Ọlọ́run yóò ṣí gbogbo agbára tó ń fi ìbòjú bòyí tí ò jẹ́ kẹ́ ẹ rí olórí, Olúwa ó sì kúrò lórúkọ Jésù.
Nínílọlá Mákànjú Ọlá ó ní ẹ gbàdúrà fóun.
Ayọ̀ tẹ́ ń fẹ́ tí bòjú òkùnkùn tí ń ya ẹ̀yìn àti ayọ̀ yẹn lónìí, bòjú òkùnkùn yẹn ya ẹ̀ bọ̀nù ayọ̀ yín.
Oyè Bánjọ ṣeun ó ní ká ẹ gbàdúrà fóun.
Látòní lọ, ayé yín tán fi sójú kan yóò máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Olúwa Dámiláre Àríṣekọ́lá ní ẹ gbàdúrà fóun.
Ìfọ̀kànbalẹ̀ láti orí ìtẹ́ yóò bàlẹ̀ lórúkọ Jésù.
Olúwa Dáre Olúwa Tóbi Dèbórà títí lọ́pẹ́ ní ẹ gbàdúrà fún.
Ẹni tó ń yọ yín lẹ́nu látòní lọ, Ọlọ́run ó fi wọ́n pamọ́ lórúkọ Jésù.
Ibrahim ní ẹ gbàdúrà fóun.
Ọwọ́ Ọlọ́run tí máa ń fa ní sókè yóò fà yín sókè.
Adé Ìfẹ́ Adésànyà ní ẹ gbàdúrà fóun.
Àánú yóò sọ̀rọ̀ lórí ayé yín.
Tóyìn Ìkímayà Ìkímọ̀yà oníkẹ́ gbàdúrà fóun.
Ilẹ̀kùn yóò sì gbáyà fún yín fúnra yín lórúkọ Jésù.
Ẹ̀ ń sọ bàbá.
Ìbòjú òkùnkùn, agbára tí ò tó nǹkan ni, ọ̀lẹ ni. Ẹ mọ̀ pé tí ẹnìkan tó bá jẹ́ alágbára, bóyá ó ní oyè ńláńláńlá, tó bá déwájú adájọ́ yóò máa gbọ̀n ni.
Oh.
Ṣe rí Jésù, alágbára ni, ó ní máa ń dájọ́ gbogbo òkùnkùn àti agbára òkùnkùn àti ìbòjú òkùnkùn. Kò kí n jọ́ lọ. Ìdájọ́ tá a bá ṣe fún ìbòjú òkùnkùn, ó ní máa ń fà tí ìbòjú òkùnkùn fi máa ń fi yàn lẹ̀. Nígbà tí a bá Yóò já.
Tọ́lá ya rẹ̀ ọjà. Wọ́n ní ẹ̀rù yóò bá a.
Àlejò.
Yóò sì wá bí kọ́lọ́fín.
Bẹ́ẹ̀ ni.
Yóò jáde láti bí kọ́lọ́fín.
Ṣe rí ìgbà mìíràn, gbogbo ìbòjú òkùnkùn yẹn, àlejò ló jẹ́nu ayé wa. Ọlọ́run dẹ̀ fẹ́ lé jáde lónìí. Ìwọ tó o bá fi ara balẹ̀ lónìí, o pè mí lónìí o, o pè mí náà ṣẹ́ ni o, mo fẹ́ kí gbogbo ìbòjú òkùnkùn ó tán, kílẹ̀kùn sí, kí gbogbo ọwọ́ burúkú tí ayé fi mú ìbòjú yẹn wá, kọ́lọ́run ó kakó, yóò dẹ̀ kakó lórúkọ Jésù. Ṣe rí ìbòjú òkùnkùn yìí, bí ṣe ń tẹ̀lé èèyàn ní bá yẹn wọlé.
Bọ́lọ̀ ń bá fàṣírí ìbòjú òkùnkùn hàn yàn, sọ yẹ kéèyàn challenge onítọ̀hún pé mo rí ọ o, gbogbo bó ṣe ń fogun jà mí.
Ìgbà mìíràn.
Ọlọ́run fàṣírí ẹ̀ lé mi lọ́wọ́.
Bàbá, ẹnìkan wá dọ̀ mí, mo wá sọ fún un pé kó lọ rí màmá ẹ̀. Ntí mo kàn sọ fún un, mo ní mo fẹ́ kó yọjú sí màmá ẹ̀. Ìgbà tó dọ̀dọ̀ màmá ẹ̀, ó ní màmá ẹ̀, ó ní màmá sọ pé wòlíì wo ló rán ẹ wá? Ó lóun ìbá sọ nǹkan kan wòye kí wọ́n. Ó ló ní wòlíì wo ló rán ẹ wá? Ó ní lọ sọ fún wòlíì yẹn pé mo ti jáwọ́ o. Ó lóun á bí wọn pé sẹ́yìn lẹ́ ń ṣe mí ni. Ẹ ti rí báwọn now, ó lè sọ̀tọ̀ lẹ́yìn tí ń fojú sí. Ṣe rí ngbà mìíràn, ìbòjú òkun yóò jà máa gbé nǹkan lura wọn.
Ṣùgbọ́n lónìí a fẹ́ tàn mọ́lẹ̀ síbi ìbòjú òkun ti bò wá.
Dáramọ́lá Abíọ́dún ó ní ẹ gbàdúrà fóun lórí ìbòjú òkùnkùn yìí.
Gbogbo ìbòjú tó fi bò yín tí wọ́n fi ń kórìíra yín lónìí, Ọlọ́run ó kà kó lórúkọ Jésù.
Àti lo táìmù jù. Ọ̀dà bàbá, pápápá ẹ gbàdúrà jẹ́nẹ́rà fáwọn èèyàn, kẹ́ ẹ wá sọ nọ́mbà táwọn èèyàn tí dè ó ti máa já tógun ọmọ sẹ́ tógun ọmọ já lulẹ̀. Ẹ sọ nọ́mbà yẹn, bàbá.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ìwọ nìkan ni. Gbogbo ẹnikẹ́ni tí ayé fi ìbòjú òkùnkùn sí lójú lónìí, kó kákó lórúkọ Jésù.
Amen.
Láti òru yìí, òní, ọ̀sán, àárọ̀, títí tí ẹ fi kú ònú ayé, ìbòjú òkùnkùn kò ní bá ń gbé mọ́ lórúkọ Jésù.
Amen.
Ìbòjú òkùnkùn ikú wà, tòṣì wà, tìdààmú wà, tàìrílẹ̀ ọkọ̀ gbé wà, tàìrísẹ́sẹ́ wà, tìkórìíra wà. Gbogbo ìbòjú òkùnkùn tí ń bá yín nájà lónìí, Ọlọ́run ó tú àṣírí ẹ̀ lórúkọ Jésù.
Amen.
Ọkàn gbogbo yín pátá yóò balẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ẹ di òmìnira.
Àmín.
Olóore tó ń wá yín kiri, ìbòjú òkun ní òjò rí, yóò rí lórúkọ Jésù.
Amen.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Wàsíù Wàsíù níbẹ̀rẹ̀ ètò yìí ló ti bá wa wà, ó sì ní ẹ gbàdúrà fóun kẹ́ ẹ tó lọ.
Ọlọ́run ó fààyè gbà yín lórúkọ Jésù.
Adéjàre Adédòkun Sunday ní ẹ gbàdúrà fóun.
Ẹ ní wà lójú kan náà mọ́ lórúkọ Jésù.
Ọlálẹ́yẹ Sanni ní ẹ gbàdúrà fóun.
Látòní lọ, àǹfààní ìtura yóò wọlé tọ̀ yín.
Rasheed Prince Adérọ́pò ní ẹ gbàdúrà fóun.
Ògo Ọlọ́run ó farahàn láyé yín.
Wọ́n ní ẹ sọ nọ́mbà, ẹ ju nọ́mbà alẹ́ káwọn èèyàn máa pè
Ẹ nọ́mbà tí ẹ lè pè mí sílẹ̀ ní, mo ṣetán láti gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ìbòjú òkun bá jà àti láti sọ́nà fún yín lórí fóònù lẹ́nìí. Mo dẹ̀ mọ̀ pé Olúwa yóò ṣe ìdáǹdè yín lórúkọ Jésù.
Ọ̀pọ̀ nú àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n bá fẹ́ sọ́nà fún yàn, wọ́n á ní ẹ gbá bẹ́ẹ̀là lọ kẹtàn káwọn ó tó lè máa rí gbogbo ẹ̀ kedere.
Arẹ àjùlọ tí Ọlọ́run fi bá wa ṣe ni. Ṣé mọ̀ pé tọ́lọ́ bá Ọlọ́run pè wá láti dípà lẹ́pọ̀ nfẹ́ ló wà ń ṣẹlẹ̀. Àjùlọ yóò fi nǹkan tó ṣe iyebíye fún wa. Kì í ṣe gbogbo wòlíì ló ń sọ̀nà lórí fóònù.
Kì í ṣe gbogbo wòlíì.
Láti ìjọ́ tí mo ti ń sọ̀rọ̀ lórí fóònù, kò sẹ́ni tó lè béèrè béèrè tí n bá sọ̀nà fún tán. Mi ì dẹ̀ ní sọ̀rọ̀ tó pọ̀ jù, n tí ń ṣẹlẹ̀ máa sọ, and then solution tẹ̀lé ìnímọ̀ ẹ̀rí wá. Mo máa ń sọ fáwọn èèyàn pé wòlíì ò nídìí kó wówó, kò nídìí kó wó kìkì, kò nídìí kó wápò, kò nídìí kó wákáyé ọmọ. N tí wòlíì nídìí ni pé kó gbàdúrà kẹ́rì ọ̀tẹ̀lé.
Ntí wòlíì ní
Tó ní tí ó mọ̀ gbàdúrà fún un, tí ẹ̀rí bá ti tẹ̀lé, gbogbo èèyàn ni ó fẹ́ mẹ́ntí ẹ̀rí ń tẹ̀ ládùá rẹ̀.
Oh oh.
Ìyẹn nìkan kọ́, àṣírí ẹ̀ńtẹ̀rí ń tẹ̀ ládùá rẹ̀ kò ní tú. Àwọn tẹ̀rí ń tẹ̀ ládùá rẹ̀, wọ́n á ní wọn ò ní tọrọ agbe. Kì í ṣe ẹni tí ó máa jálé ó ń lébo tiẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Nítorí mo máa ń sọ fáwọn èèyàn mi, màá ní ẹ lè sanwó mi tán. Wọ́n á ní báwo ni màá lówó sẹ́ẹ̀kan la máa ń san. Mo rí ọkàn báyìí lọ sí báyìí lọ sí báyìí, ẹ̀ẹ̀kan ni.
Pé iṣẹ́ ìyọ̀nà 100,000.
10,000, 50,000.
Wòlíì ibà àti fún un lówó iṣẹ́ rẹ̀ kí tún ní.
Ẹ̀ẹ̀kan ni. Ṣe tọ́lọ́ bá dẹ́ni yẹn lóhùn bàbá títí. Ok, báwo ni ẹ ṣe gbọ́ pé omi wọlé mi tí bá ṣe pé iṣẹ́ tá a ti ṣe, iṣẹ́ ìrànṣẹ́ tó ti rìn jìn, táwọn èèyàn wà bẹ̀rẹ̀ sí sáré ká àtàntà sọ fún àwọn sọ fúnra wọn now. N tó ṣẹlẹ̀ ni pé wọn ò fẹ́ kí nǹkan kan yin mi lára jẹ. Wọn ò
Pé eléyìí la mọ̀ ń sá lọ bá.
Wọn ò fẹ́ kára ó ní mí. Now n tó wá ṣẹlẹ̀ ni pé ẹ̀rí pé wọn ò sọ tánu. Ok, láti oṣù kẹta tí mo ti wá sínú, tí mo ti kọ́ bẹ̀rẹ̀ program làwọn kan láti jọ pàdé. Nígbà tí bá pàdé, Ọlọ́run ṣèyanu láyé wọn. Now, but wòlíì tí bá ti ń wá nǹkan kíákíá, nǹkan ẹlòmíì á ní onídìí láti ṣe láti sọpẹ́. Ọpẹ́ kíni? Ọpẹ́ ní tí ò ti ṣẹlẹ̀. Ẹ bá ní èlò wa lọ pé tọ́wọ́ ẹ̀ pé 5,000 náà ní ọ́fíìsì ọpẹ́ tàbí 10,000 bá náà. Àwa ni à ẹ fi 500,000 sọpẹ́ o ní àdúrà yóò fi dáhùn o. Àwa lọ kóòtù ìwé bẹ̀rù, ìwé bẹ̀rù ní
Bàbá, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀.
Àwa lọ tún ìwé bẹ̀rù orí
Ẹ bá wọn sọ nọ́mbà tí wọ́n mọ̀
So nọ́mbà tẹ lè pè mí sí ní èní yìí àti gbogbo ọ̀sẹ̀ yìí, 070 84 74 20 61.
84 74 20 61, +234.
84 070.
2 +234 70.
84.
84.
74.
74.
20.
20.
61.
61.
Ó ní WhatsApp number mi náà.
+2347084742061.
+234 7084742061. Èkejì rèé o, èkejì +234 81 81
600.
600 68782, +234 80 600 602, no, +234 8 8, +234 81 60 68782. Òun ni nọ́mbà bàbá tó ní WhatsApp. Ẹ máa pè wọ́n, àti méjèèjì méjèèjì ló ní WhatsApp, ẹ máa pè wọ́n. À ń lọ lónìí, à á padà níjọ́ 8 lágbára ẹlẹ́dàá. Ẹ kú kalẹ̀.
Ló ṣẹ̀dá mi ò jẹ́.